Ẹ̀yin èèyàn, ìṣẹ̀lẹ̀ ìṣekúpani tó wáyé lókè ọdẹ nípínlẹ̀ Kwara, àwọn ìbéèrè kan wà tá a béèrè o. Gómìnà ìpínlẹ̀ Kwara, ẹ rí i pé èmi máa ń béèrè ìbéèrè kan pé ṣé gómìnà sì wà nípínlẹ̀ Kwara? Ẹ gbọ́, kí ló dé tí wọ́n fi kó àwọn ẹ̀ṣọ́ aláàbò kúò, ìyẹn àwọn ẹ̀ṣọ́ ológun, kó tó di pé ṣẹlẹ̀ yìí ṣẹlẹ̀? Torí ìròyìn tó gbòde kan, gẹ́gẹ́ bí àwọn tó wà lókè ọdẹ gangan fúnra wọn tí wọ́n fi ń lélẹ̀, òní wípé wọ́n ní kò pẹ́ kò pẹ́, kò tí ì ju bí ọjọ́ bíi mélòó kan lọ, tí wọ́n sì kó àwọn ẹ̀ṣọ́ ológun tí ń bẹ ní gbogbo agbègbè òkè ọdẹ ń lọ, tí wọ́n withdraw wọn kúò níṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀. Ẹ tún wá máa gbọ́ o, kó tó wá di pé ṣẹlẹ̀ yìí ṣẹlẹ̀ gangan, gẹ́gẹ́ bí àwọn aráàánú ìlú tí wọ́n sọ̀rọ̀, wọ́n ní kó tó di wípé àwọn bandits wá di wípé wọ́n gbàlú kan lóru ọjọ́ Sunday mọ́jú ọjọ́ Sunday, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní pa àwọn èèyàn nípakúpa, wọ́n ní àwọn ti ké sáwọn ẹ̀ṣọ́ aláàbò, àwọn ti gbọ́ fínrínfínrín, intelligence ti ti àwọn lọ́wọ́ wípé àwọn bandits tí wọ́n ti wà nítòsí, wọ́n fẹ́ ṣọṣẹ́, báwọn sì ń ké pe ìjọba pé ìjọba, ẹ wá, ń báyìí báyìí làwọn ń gbọ́, ẹ wá gbà wọ́n. Wọ́n ní ṣùgbọ́n ìjọba kọtí ikún, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. Kódà ìkan nínú àwọn aráàlú tó sọ̀rọ̀, ó ní gbàrà tí wọ́n ti kó gbogbo àwọn ológun tí ń bẹ kúrò láàrin ìlú tán ni wọ́n ti expose àwọn aráàlú sínú ewu. Ẹ wá wò ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Kwara. Ẹ̀jẹ̀ sàn bàlàbàlà, wọ́n pa àwọn èèyàn nípakúpa, wọ́n pa àwọn èèyàn bí ìgbà tó jẹ́ wípé ẹran ni wọ́n ń pa. Ṣebí wọ́n sọ pé ojúṣe ìjọba, primary assignment, primary work of every serious government, only to protect lives and properties. Ìjọba ìpínlẹ̀ Kwara, ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí ní gbogbo agbègbè ibẹ̀ yẹn, ìgbàjà gbogbo ẹ̀ mọ́ra wọn, kò ṣẹ̀ṣẹ̀ mọ́ ṣẹlẹ̀. Everybody mọ̀ wípé gbogbo ibẹ̀ yẹn wọ́n wà nínú ewu, inú fu àyà fu ni gbogbo wọn fi ń gbé. Ọ̀pọ̀lọpọ̀ ìlú, àwọn ìgbèríko ló ti túká torí ìbẹ̀rù bojo wípé àwọn bandits tún lè dé kí wọ́n wá pa wọ́n. Ṣùgbọ́n àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n jẹ́ ti local, àwọn vigilante, àwọn dúró wípé àmọ́ sáà bá àbá kan tí ẹ̀rẹ́ ẹ̀ṣọ́ aláàbò tá a rí nǹkan kan, á sáà mọ́ dáàbò bo àwọn èèyàn wa. Ṣùgbọ́n ẹ wo tó ṣẹlẹ̀, àwọn bandits tí wọ́n ń wá yìí, àwọn ìbọn jẹ̀ǹjẹ̀jẹ̀ǹjẹ̀ tí wọ́n ń kó lọ́wọ́, àwọn sophisticated weapons tó wà lọ́wọ́ wọn, àwọn vigilante ò ní. Ṣebí kò pẹ́ kò pẹ́ ń jó ní làwọn olórí ọlọ́dẹ ni wọ́n jáde síta wípé ìbéèrè táwọn béèrè, ẹ̀bẹ̀ táwọn ń bẹ̀jọba òní wípé kí wọ́n ró àwọn lágbára, kí wọ́n fún àwọn náà láwọn ìbọn AK-47. Ṣùgbọ́n gbà tíjọba ó dá wọn lóhùn, àwọn bàbá ẹ̀ tún jáde, wọ́n ní àwọn ẹ̀ṣọ́ aláàbò Miyetti Allah ni wọ́n kó wá fáwọn, báwọn ò fẹ́ pé ní táwọn béèrè lọ́wọ́ ìjọba kọ́ yìí. Ṣùgbọ́n ṣèjọba gbégbèsè kankan lẹ́yìn ìgbà yẹn? Àwọn ọ̀daràn tí wọ́n wá ń pa àwọn èèyàn, àwọn ń lo àwọn ìbọn ńláńlá, sophisticated weapon. Ẹ máa wá gbé àwọn ìbọn ẹ láwọn ìbọn pẹjapẹja, ìbọn pẹyẹpẹyẹ ní káwọn ẹ̀ṣọ́ aláàbò tiwa kán máa lò. Òkú àwọn ẹ̀ṣọ́ aláàbò vigilante wá sùn lọ rẹpẹtẹtẹ ńlẹ̀ nípínlẹ̀ Kwara. Adẹ̀ níjọba ń bẹ nípínlẹ̀ Kwara, àbí? Wọ́n dẹ̀ lójúṣe ìjọba, the main work, the primary assignment of every serious government ni kó dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn aráàlú tí wọ́n ní wọ́n ń ṣèjọba lé lórí. Now, ẹ já béèrè lọ́wọ́ ìjọba, kí ló dé tí wọ́n withdraw àwọn ẹ̀ṣọ́ ológun? Kí ló dé tí wọ́n kàn tiẹ̀ gbọ́ nǹkan táwọn aráàlú ń sọ wípé fínrínfínrín ń tẹ àwọn lọ́wọ́ páwọn people yìí tí wọ́n ti wà lágbègbè òkè ọdẹ, wọ́n fẹ́ sọsẹ́? Ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ wá ṣẹlẹ̀ tán, ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ tán lọ́tún àìsàn, àwọn ọlọ́pàá gbogbo wọn ẹ̀ṣẹ̀ wá ẹ̀ṣẹ̀ ń dé lẹ́yìn ìgbà tó kù ti sùn lọ. Sáwọn ẹ̀mí tó ti bọ́ yẹn, sáà fẹ́ rí wọn padà mọ́ ni? Gbogbo ìlú ti tú tán, gbogbo ìlú ti tú. Àwọn ṣé ìgbàgbé ń jò ní làwọn oní protest ìsọnù ni wọ́n kóra wọn síta o.
Ijó ní a gbọ́ tí ìròyìn kan jáde wípé orílẹ̀-èdè Nàìjíríà pé wọ́n sign agreement kan pẹ̀lú orílẹ̀-èdè Israel wípé kí wọ́n kó àwọn lórí ọ̀rọ̀ ètò ààbò, pé kí orílẹ̀-èdè Israel kán ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ àwọn oní bandit kò ṣe bandit. Lára àwọn oní protest sọnù kan wípé no, kí Israel má wá o, wọ́n ń pa Palestine o, wípé Israel tó fẹ́ wá, wọ́n fẹ́ máa pa àwọn olórí ẹlẹ́sìn mùsùlùmí ni o. Ẹ̀yin náà gbọ́rọ̀ burúkú lóde ẹnu. Now, àwọn èèyàn tí wọ́n ń protest lọ́jọ́ yẹn ń sìn, wọ́n protest wípé wọ́n ń pa àwọn èèyàn wọn o. Àwọn ará Palestine ní brothers wọn, àwọn èèyàn wọn tó já àwọn èèyàn wọn ń lé báyìí, wọ́n ń ṣe brother. Ṣé bẹ́ẹ̀ everybody tó dákẹ́? Ṣé ẹ gbọ́ kí wọ́n jáde kí wọ́n protest? Ọlọ́run ó ṣèdájọ́ gbogbo everybody tó bá ti jẹ́ wípé a ti fẹ́ fẹ̀sìn báyé jẹ́. Now, èèyàn mélòó lẹ rí kó jáde ńsìn? Èèyàn mélòó ló jáde tó ń protest pé àwọn bandit ń fẹ̀mí àwọn èèyàn ṣòfò báyìí? We didn't see anybody. Ṣùgbọ́n ẹ wo ẹ̀mí àwọn èèyàn bó ṣe ṣòfò lókè ọ̀dẹ. Wọ́n ní èèyàn 12 ni wọ́n pa lójú ẹsẹ̀, tẹ́jẹ̀ ń sàn balabala. Wọ́n dẹ̀ tún jí àwọn èèyàn kan, wọ́n jí wọn kó lọ tí wọn ò tí ì mọ whereabout wọn. Àwọn èèyàn kan náà fara pa yánnayànna. Kẹ́ ẹ lè mọ̀ wípé ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ lókè ọ̀dẹ láàárọ̀ kùtù àná ha tí sọjọ́ Sunday, ìṣẹ̀lẹ̀ burúkú tó gbojú tó gbomi lójú ẹni ni. Tán bá ní tí ń ṣẹlẹ̀ báyìí, ó lè mọ ṣẹlẹ̀, ó lè mọ ṣẹlẹ̀ gan pínlẹ̀ Kwara sáà ní jiyàn. Ṣùgbọ́n ẹ wo bí tá a bára wa dé. Mo ti ṣe àwọn ètò kan sẹ́yìn tí mo ń sọ pé káwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun náà kí wọ́n ṣe kíni, kí wọ́n tètè gbáradì ilẹ̀. Imú ẹlẹ́dẹ̀ ń wọgbà díẹ̀díẹ̀ rèé. Sáà mọ̀ pé yóò dé ìpínlẹ̀ Kwara náà. Wọ́n ti take charge ìpínlẹ̀ Kwara náà, wọ́n ti take charge ìpínlẹ̀ Kwara. Ṣé kò ní dé ìpínlẹ̀ Ọ̀ṣun? Ṣé kò ní dé ìpínlẹ̀ Èkìtì? Ṣé kò ní dé ìpínlẹ̀ Ọ̀yọ́? Kí làwọn ìgbésẹ̀ tá a ti ń gbé? Kí ni ìmúra tá a ti ń múra di àwọn èèyàn wọ̀nyí? Ṣé àmọ́ wòran náà ni wípé a ní lo gbogbo irinṣẹ́ tó yẹ ká máa lò láti dáàbò bóra wa? Ṣùgbọ́n ẹ mọ́ gbàgbé àwọn ọ̀tá, àwọn ọ̀daràn tí wọ́n fẹ́ gbalẹ̀ onílẹ̀ yìí, àwọn l'access sáwọn irin tútù tó lágbára, AK-47, AK-49, wọ́n ń lò wọ́n easily and nothing is happening to them. Ṣùgbọ́n àwọn tó legit tí wọ́n jẹ́ ẹ̀ṣọ́ aláàbò tó fẹ́ dáàbò bo àwọn èèyàn, wọ́n láwọn ò wọ́n gbọ́dọ̀ lo nǹkan ìjà ogun tó lágbára, àfàwọn ìbọn tí wọ́n lè mọ́ fi pa àwọn ọ̀kẹ́rẹ́, pa àwọn èyí kún lágbègbè ilé, òun nìkan máa lò. Tó bá jẹ́ wípé àwọn èèyàn wọ̀nyí náà ní sophisticated weapon lọ́wọ́ ni, ṣé kò ní tóra wọn? Kódà àwọn aráàlú tí wọ́n ń bẹ nínú ìlú yẹn lókè ọdẹ, wọ́n ń jẹ́ kó máa yí wọn wípé wọ́n ti plan attack, pé tẹ́ bá rí the way tí wọ́n ṣe operate, ẹ máa mọ̀ pé the attack was planned perfectly. Wọ́n ti mọ tí wọ́n fẹ́ ṣe. Ṣùgbọ́n béèrè kan tẹ́bi ṣì ń béèrè, kí ló dé tí wọ́n withdraw àwọn ẹ̀ṣọ́ aláàbò few days kí ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀? Gómìnà ìpínlẹ̀ Kwara, a nílò answer lọ́wọ́ yín o. Pé ká máa sọ pé ẹ send condolence sáwọn èèyàn tí wọ́n pa, ìyẹn kọ́ ni solution o. Ṣé mi ò tún ní ṣẹlẹ̀ lọ́la? Ẹ ò gbà tí ṣẹlẹ̀ yìí ti ṣẹlẹ̀. Ẹ̀yin ẹ wò ó lágbègbè tẹ́ bá ń wo gbogbo àwọn agbègbè yẹn, èmi bàbá ńlá, Òkè Ọdẹ, gbogbo àwọn Àjàṣẹ́ Ẹ̀pọ̀, gbogbo area yẹn, ibì kan náà ni gbogbo wọn wà, wọn jìnnà síra wọn. Ṣé ẹ gbàgbé ògbóǹtarìgì akọni tí wọ́n pa ń bẹ̀, Jagun? Àtìgbà tí wọ́n ti pa Jagun ní area abẹ yẹn làwọn people ti ń succeed náà, ti ń operate freely. Àwọn wo ló orchestrate bí wọ́n ṣe pa Jagun? Àwọn wo ló orchestrate yẹ? Now, ẹ wá wo ohun tó ṣẹlẹ̀, ẹ wo ẹ̀mí àwọn èèyàn tó bọ́. Ṣé bí ó ṣe wá máa lọ rèé tí gbogbo wa ó dákẹ́ bí ìgbà tí nǹkan normal? Èmi ò tí ì ráwọn èèyàn ńlọrin kí wọ́n dìde kí wọ́n máa pariwo. Kò sí nǹkan kan, àbí? Ẹ má worry, ó ti da ẹja mọ̀ sí lọ bẹ́yẹn náà, kí gbogbo wa dákẹ́, àwọn àfáà dákẹ́, àwọn pásítọ̀ dákẹ́, kò sẹ́ni tó sọ̀rọ̀ báyìí, àbí? Ṣùgbọ́n kí Ísírẹ́lì mọ̀ wá o, Àwọn olórí ẹlẹ́sìn làwọn Israẹli fẹ́fẹ́ wá pa Nàìjíríà o, àbí? A lè protest lórí ẹ̀sìn, but a lè protest lórí ẹ̀mí àwọn èèyàn wa, àwọn ẹ̀jẹ̀ wa tí wọ́n ń pa lójoojúmọ́, àbí? Wọ́n sà ń pa àwọn èèyàn wa, ṣáà protest, ṣùgbọ́n tó bá ti yá, a ti fẹ̀sìn báyé jẹ́. Ṣé bọ́lá ń ṣe ní àmọ́ ṣẹ̀sìn rèé? And people are dying every day, and gbogbo wa dẹ̀ dákẹ́, ìjọba gan dákẹ́. Bẹ́ẹ̀ ni, because ẹ mọ̀ pé gbogbo àwọn agbègbè yẹn kò safe lọ́wọ́ àwọn bandits. Why ta fi wá withdraw àwọn security kúrò ńbẹ̀? Àwọn aráàlú dẹ̀ tó ń pariwo prior to the incident pé báyìí báyìí làwọn ń gbọ́, àwọn ń kófìrí àwọn nǹkan kan báyìí, ìjọba ẹ wá, kó tó wá di pé àwọn people yẹn wá padà hit, kó tó di pé ilẹ̀ ọjọ́ Sunday mọ́. Sáwọn ẹ̀mí tó ti lọ yẹn, afẹ́ rí wọn dá padà. Ó bà nínú jẹ́, ó sì bomi tútù sí ní lọ́kàn. Ẹ wo iye ẹ̀mí, gbogbo ìlú ti da oró tán ní Kwara. Ṣebí Ìlọrin, ṣebí ìlú kan ni? Ẹ wo gbogbo àwọn ìlú tó tá à ń pè ní Kwara gan, gbogbo wọn ti tú tán, gbogbo ilẹ̀ gómìnà ti fẹ́ẹ̀ tú tán. Ó bà nínú jẹ́. Ó ga o.
Ẹ ǹlẹ́ o, nínú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fẹ́rẹ̀, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fẹ́rẹ̀. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.